Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìròyìn mọ́ pé gbajúmọ̀ ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí tìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ọ̀ràn ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Federal Criminal Investigation Department, Federal Force FCID tó wà lágbègbè Alágbà ní ìlú Èkó, ìyẹn ọ̀gbẹ́ni Gbọ́láhàn Oyèdèmí. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ìròyìn mọ́ pé ọkùnrin náà pokùnso lọ́jọ́ tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣọdún àjíǹde, èyí tí wọ́n ń pè ní Easter Monday ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ́hùn tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún tó a wà yìí, ṣùgbọ́n tí àṣírí ṣẹ̀ṣẹ̀ tú nípa ikú tó wà tó pa ọkùnrin náà. Ẹ rántí wípé ìròyìn jáde wípé ọ̀gbẹ́ni Gbọ́láhàn Oyèdèmí tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ gbajúmọ̀ ọlọ́pàá, kódà tó jẹ́ pé òun ni olórí àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ lọ́dún 2006 yẹn, olóògbé Adébáyọ̀ Àlàó Akálà, èyí táwọn olóyìnbó ń pè ní ADC, ni wọ́n ló pokùnso sí ilé ẹ̀ tí agbègbè low cost, ìyẹn Federal Low Cost ní ìkọjá Randa ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àṣírí tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ láti ìlú Ògbómọ̀ṣọ́ ni wípé ọkùnrin náà kò mà ní ìyàwó, kódà wọ́n ní kò lọ́mọ títí tó fi jáde láyé. Kàyéfì ńlá ni eléyìí jẹ́ nígbà tí àwa náà gbọ́ àṣírí látọ̀dọ̀ àwọn tó súnmọ́ ẹbí ọ̀gbẹ́ni Gbọ́láhàn. Wọ́n ní bó ṣe lówó tó, tó lókìkí tó, kódà tó tún kọ́lé fún ìyá ẹ̀ tóun náà sì ń dágbélé ara ẹ̀, tó tún jẹ́ pé odidi igbákejì kọmíṣánná ọlọ́pàá ni. Wọ́n lọ́kùnrin náà kò níyàwó, bẹ́ẹ̀ ni kò bímọ. Ọ̀pọ̀ èèyàn tó ti gbọ́ àṣírí ló máa ń ṣe ní kàyéfì tí wọ́n ń béèrè pé kí ni ìdí tí Gbọ́láhàn tó ti ní ipò ńlá ní ìdí iṣẹ́ ọlọ́pàá, tó lówó, tó tún rẹwà, tí ò fi níyàwó débi tí yóò bímọ. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú ẹbí ẹ̀ bí ọdún iléyá ṣe ń bọ̀ tó kù bí oṣù 2 àti ọdún 10 báyìí, àgbò ni Gbọ́láhàn Oyèdèmí máa ń rà fún àwọn ẹbí ẹ̀. Kódà àwọn ló tún rà àwọn kan lọ Mẹ́kà rè, ṣùgbọ́n tó jẹ́ pé kàyéfì ńlá ló jẹ́ bó ṣe pokùnso tí ò sì yé ọ̀pọ̀ èèyàn ìdí tí ọkùnrin náà fi pokùnso. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé àṣírí tó tún ṣẹ̀ tú yìí pé Gbọ́láhàn Oyèdèmí kò ní ìyàwó tàbí ọmọ, ìpè ó ní àṣírí kan tó wà nínú, àti wípé ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo nǹkan náà ńlọkùnrin náà rò tó fi pa rẹ̀ tó pokùnso. Ṣùgbọ́n ṣá o, àwọn ọlọ́pàá wọ́n ti fọ̀rọ̀ síta, wọ́n ní kẹ́nikẹ́ni ká má ṣe sọ̀rọ̀ àbùkù mọ́. Wọ́n láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí táwọn yóò sì wá ìdí irú ikú tó pa Gbọ́láhàn jáde láìpẹ́ láì jìnnà.